Mo kí yín, ẹ káàbọ̀ sí ìpele yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ìpele yìí náà la ti ń gbága fáwọn tó lé lọ́dún lọ́jọ́ orí wọn.
Kò sọ́ba bí.
Tá a sì ṣe bẹ́ẹ̀ tá a mọ̀ kí wọn wípé happy birthday.
Ọba ìṣúni lámì ẹni ju alámì ọ̀la kò bí mọ́ wọn o.
Ta náà wàá lọ lọ́jọ́ bí mi tún mo gbé wá fún tèní.
Láìláì.
Tó jẹ́ pé ó lé lọ́dún kan sí lọ́jọ́ orí rẹ̀.
Àbí rẹ̀.
Lẹ́nìí, ọjọ́ 23 oṣù kejìlá ọdún tá a wà yìí. Ó náà ló lé lọ́dún kan sí lọ́jọ́ orí rẹ̀. Ẹni à ń gbéyàwó bọ̀ wá bá kì í gbégànná wòran. MC Rajab, ọmọ ìyá alákàrà tó ṣe bẹ́ẹ̀ tó ní NAFDAC number mò ń jẹ́.
Kò bí mọ́ wọn o bí túmọ̀láyà mú tó àbàdà kò ní kú láéláé.
Ọ̀dà ká máa ṣàjọyọ̀ nígbà tá a bá lé lọ́dún kan sí lọ́jọ́ orí wa. Ìyẹn náà la ṣe ya ìpele yìí kalẹ̀ lórí ètò yìí.
Tipẹ́tipẹ́ tó rà láṣẹ pẹ́ tí júbà ẹ̀ òun ló ṣe pẹ́ ọba.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹni tó sanwó fún ìpele yìí.
Gbogbo
Abdulmujib náà ní òun náà ló ní ká máa bá ọlọ́jọ́ bíi tèníyọ̀ lẹ́nìí, ọjọ́ 23 oṣù kejìlá ọdún tá a wà yìí, ọlọ́jọ́ bíi mi tèní.
pẹ́. Jẹ́ ká láṣẹ pẹ́.
Jẹ̀lílàt Ayọ̀mọ́ Ayọ̀ọ́lá ọdún ọlọ́ọ̀hún náà ní. Níjọ́ awáyé rèé bí àná yìí.
Di kábíyèsí.
Òbí ò tí ì mọ ń tá jẹ́.
Kí ló fẹ́ ṣe sí ọba òmùjẹ́ ó fi hàn pọ́nlé kó lè gbá yìí sí.
Wọ́n kan sáà ń wò wípé ọmọ mi wáyé náà ni. Jẹ̀lílàt Ayọ̀mọ́ Ayọ̀ọ́lá, abọ́ dúpẹ́ wípé lónìí, ọjọ́ 23 oṣù kejìlá ọdún tá a wà ńbẹ̀ yìí náà ló lé lọ́dún kan sí lọ́jọ́ orí rẹ̀. Happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni o.
Ẹ ló nǹkan bàbá tó nílé ní nínú ilé.
Jẹ̀lílàt Ayọ̀mọ́ Ayọ̀ọ́lá, ẹ̀mí ẹ̀ tó lé lọ́dún kan sí lónìí, ẹ̀mí ẹ̀ ó ṣe 50, ẹ̀mí ẹ̀ ó ṣe 70, ẹ̀mí ẹ̀ ó ṣe 80, ẹ̀mí ẹ̀ ó ṣe 100, ẹ̀mí ẹ̀ ó ṣe 150.
Méjì yìí ó kó débẹ̀. Ara yìí.
Jẹ̀lílàt Ayọ̀mọ́ Ayọ̀ọ́lá, ṣé kí n máa tẹ̀síwájú àbótó nínú ẹ̀mí gígùn, àìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Mo kí ẹ o fọjọ́ bí rẹ tó tún lé lọ́dún ní. Jẹ̀lílàt Ayọ̀mọ́ Ayọ̀ọ́lá, Abdulmujib ní kí n máa kí ọ dáadáa wípé ọ̀sọ́dún ọdún ní ó tún ṣe tẹ̀mí nínú àlàáfíà so sàmì.
Bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ọmọ Èkó wà. Arẹwà. Kámúrágbá tàràgbá, kámúrágbá tàràgbá nílé àgbà ní gbangba gbangba lè so ìgbà.
Jẹ̀lílàt Ayọ̀mọ́ Ayọ̀ọ́lá, bí èèyàn bá pàdé ẹ,
Ìgbà gbogbo. Ìgbà àti gbàdégbà orin sáwọ́.
tẹ̀ríntẹ̀rín ló fi pàdé èèyàn.
Gbà tó dàbí èso ìgbà ẹgbọ́n láti ewé dàgbà kẹ máa gbọ́ nígbàgbà.
Ọlọ́run fi wà kí ọ púpọ̀ púpọ̀.
Ẹ lọ gbà.
Jẹ̀lílàt Ayọ̀mọ́ Ayọ̀ọ́lá, Happy birthday to you.
Dọ́rọ́ ẹ̀ wò ní ká. Gbangba sílẹ̀ jágbàlagbà.
Ẹ̀mí ẹ yóò ṣe púpọ̀ ọdún láyé.
Ọmọ kò bẹ lẹ́kọ̀ọ́, ọmọ Èkó wà lóko, òjò tọrọ mà lóko.
Ó sọmọ fún ìyá àti bàbá tó tara wọn jáde.
Èèyàn rè ó sí mọ́.
Àwa ń bá ọ yọ̀ fún tèní o.
Bóyá èèyàn Èèyàn tá kì í rìn mọ́ sọ pé èèyàn rè.
2312. Òun gangan náà ní kóòdù yẹn gan.
Ọlọ́run déèyàn mímọ́ nínú ọmọ Ádámọ̀.
Ó kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ fún tọdún yìí.
Mímọ́.
Ẹ̀mí rẹ yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Jẹ̀lílàt Ayọ̀mọ́ Ayọ̀ọ́lá, ó yá gbé bọ́dì tán.
Ẹnìkan tó mọ́ arújú ká tó lè mọ̀. Ó ṣe dídú tó ẹ̀mí mọ́ pé ọ̀nbẹ tí wọ́n mọ̀.
Ọmọ kò bẹ lẹ́kọ̀ọ́, ọmọ Èkó
Ó ti dàpọ̀ mọ́.